Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá o. Mo dúpẹ́ o, Dieu merci, Abasi. Ọlọ́run ó ṣeun.
À un moment donné, j'avais déjà perdu espoir. Mi ò dẹ̀ lérò pé mo tún lè jáde lọ́gbà ẹ̀wọ̀n yẹn mọ́ láé. Ọpẹ́lọpẹ́ àwọn tí ń ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n yẹn àtọ̀gá wọn pátápátá.
Àkànní, ṣé wọ́n ti mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mi ò mọ̀ yàn kan ní Nàìjíríà, mi ò tẹ̀ rí ojú bẹ̀rẹ̀ kí n tó ríra mi lọ́gbà ẹ̀wọ̀n.
Iṣẹ́ Ọlọ́run ni pẹ̀lú àdúrà.
Ọ̀gá wọn àti màmá mi ni wọ́n mọra rí.
Màmá tiẹ̀?
Bẹ́ẹ̀ni. Nígbà tí gbogbo nǹkan dẹ̀ ti di bó ṣe rí ni màmá mi bá lọ bá fún ìrànlọ́wọ́. Màmá, tí kò bá sí ti màmá mi àti ọ̀gbẹ́ni ọ̀gá àwọn òṣìṣẹ́ wọn yẹn ni.
Ha, màmá, bóyá wọn bá ti pa mí dànù.
Ṣé tí ẹnu oṣù Ọlọ́run ò ní jẹ́ máa mọ̀ gbèdé.
Tàbí kí wọ́n gbàgbé ẹ̀ síbẹ̀ pátápátá. Torí pé àìmọye àwọn aláìṣẹ̀.
Àìmọye àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn láì nídìí, màmá.
Àìmọye àwọn tó ń jìyà nínú ẹ̀gbọ́n ẹ̀wọ̀n yẹn tí wọ́n dẹ̀ mọ nǹkan kan pa ìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n jẹ.
Tí ẹ bá rí ohun tán máa ń fún wa jẹ bí oúnjẹ, ẹ lè fún ajá jẹ.
Kúrúnà.
Ó jáná. Kò sí ọjọ́ tí ilẹ̀ ó mọ́ tí wọ́n ní gbé òkú kan sí nínú ọgbà.
Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbèdégbèdé.
Ọpẹ́lọpẹ́ gbogbo àdúrà tẹ́ máa ṣe àti gbogbo sàárà tẹ́ máa ṣe. Ẹ sáà múra sí kẹ́ máa ṣe.
Ah, Seigneur merci, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
O ṣé Ọlọ́run.
Fún iṣẹ́ ìyanu tó ṣe létí gbòrògbòdò tárò yóò yí kún. Mo tún wá bẹ̀ ẹ́ ní kó yan olùṣọ́ ẹbí àti ará ọ̀gá ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ń wí. Ẹ ṣé o, mo dúpẹ́ owó mi bá sí mi bá yí. Àmín, àmín o, mi bá yí pa o. Àmín, àmín ìyá mi, ẹ ṣeun.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ara yín náà ló ń bá yín sọ o.
Ọ̀rọ̀ ara mi ló ń bá mi sọ, òun má bá wọn dá sí jàre. Ṣé wọ́n ní wọ́n fẹ́ yàwó tẹ́lẹ̀ ni?
Ẹ ní sùúrù ń gbà.
Sùúrù mélòó? Sùúrù mélòó? Dá mi lóhùn. Wo, má dá lóhùn o. Àbó tó wọ́n lọ mú ìyàwó fún, wọ́n lọ mú ìyàwó fún mi. Ṣé mo ní mi lè fẹ́ fúnra mi ni?
Dòde, kí ló ń bẹ̀ sí?
Àwọn ọmọ ya pàǹtà lọ́tún ló sọ wọn kó wa jẹ.
Ẹ má dá tí ń sí o, ẹ̀gbọ́n mi, ẹ má dá wọn lóhùn, tèmi kẹ́ ẹ wò ó.
Wo, wo, wo. Ibi ọba mọ̀ pé wọ́n lọ kọ́ máa lọ.
Ẹ wo, mi ò ṣọmọdé mọ́.
Ẹ̀ ń gbà tó ìsọmọdé, kí ni ládàá tó ń bá ká ní ìsìn?
Bá mi, tán bá kọ́ ìsìn ìbò náà lọ.
Má bẹ̀ mọ́, ibi ọba ni kò lọ. Gbogbo rádaràda tí ń bá ká náà nu tí Bello fi fọmọ rẹ̀ gbá wa. Tàbí bọ̀ gbá wa, ojú ọjọ́ dáa.
Ṣé mo ní mo fẹ́ fẹ́yàwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Ọ sọ fún mi pé ọ fẹ́ fẹ́yàwó. Ọ̀dà, ńgbà mo fún ọ níyàwó, kí ló dé tó gbà á?
Ṣé mo fẹ́ bá yín gbé ni?
Bọ́ọ̀ bá wa gbé, máa kọrí bí ọba lọ. Ó wúlò nínú ilé tẹ́lẹ̀. Ìwọ tó lọ Amẹ́ríkà tó lọ rí gbé wèrè wálé. Ọ̀dà bí ọba rí ọ máa lọ. Máa lọ.
Ẹ, mo ń lọ, mo ń lọ.
Ọlọ, ẹ lọ. Ẹ jáde. Wèrè yín ti ẹ̀pọ̀ yín méjèèjì. Àti làkú àti làkúkú, ẹ kóra yín bọ́tà. Ẹ kóra yín bọ́tà, ẹ̀yin wèrè rádaràda, olórí ibú, àwọn rádaràda. Ẹ wo, alágẹmọ ti bí mẹ̀tán, àìmọ́ tó kù sọ́wọ́ yín.
Daddy mi, ilé náà rèé o.
Ibẹ̀ la dé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kálẹ̀kùn. Náà tiẹ̀ ti.
Ẹ wọlé. Ẹ máa bọ̀. Ẹ jókòó. Ẹ káàbọ̀. Wọ́n lẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni, èmi ni wọ́n ń pè ní bàbá Ògbómọ̀ṣọ́. Láti Kútọ̀nù láti wá. Ọmọ mi ní Àwa.
Ẹ káàsán.
Àwa.
Bẹ́ẹ̀ ni.
Àwa wù kọ́ ọ̀hún.
Àwa.
Àwa.
Bẹ́ẹ̀ ni. Àwọn méjì nìyá wọn bí kó tó di pé ìyá wọn ṣaláìsí. Ṣé wàá rí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin? Mo gbọ́ pé ó tìlú òyìnbó dé. Wọ́n sì ní lọ́dọ̀ yín ní ìlú dé sí. Òun là wá wá.
Orúkọ ọmọ yín ò ti jẹ́?
Lákú.
Lákú. Lákú.
Ẹ.
Ẹ̀yin ni bàbá Lákú.
Èmi ni bàbá Lákú.
So, Lákú lẹ́yìn dáadáa báyìí ní í ṣe rádaràdá ká.
Ah, rádaràdá bò.
Ọ̀rẹ́ ọmọ mi ni Ọ̀gàgú, wọ́n jọ tìlú èbó dé ni.
Ilé mi bí wọ́n sì dé sí, níjọ́ wọ́n ti dé, níjọ́ náà láti bẹ̀rẹ̀ wàhálà wọn.
Ṣé wọn ò sí nílé báyìí?
Wọ́n mọ bí wọ́n lọ.
Ṣé ẹ wàá mọ̀gbà wọn lè dé báyìí?
Ẹni tí ì mọ ibi tó lọ ní mọ̀gbà tí wọ́n tó dé.
Ṣé kì í ṣe pé ẹ ti padà sílùú òyìnbó?
Ìlú òyìnbó, Ọlọ́run ló lè sọ bí wọ́n wà. Wọ́n láwọn wọn péǹtì ayé, péǹtì ọ̀run, wọ́n sà ń bára dáradára ká. Ìmọ̀ bí wọ́n wà báyìí o.
Papa, un ma ka ɖi ɖɔ yě to Kútɔnu a mɔ. Torí nɛ́ Kútɔnu wɛ yě te, nǎ wó mɔ yě to dɔ̌n mɔ.
Lóòótọ́?
Kí ló wí?
Mo ń sọ fún dádì mi ni pé mo rò pé wọ́n máa wà ní Kotonu. Ká ní Kotonu náà wà ní, má ti gbúròó wọn sọ́hun ni.
A lè mọ bí wọ́n wà o.
Ṣé ẹ ṣe pọ́ gàgbó ọmọ yín ní ń bayé lákú jẹ́?
Lákú lọ́ba orí ọ̀gàgú jẹ́, tọmọ yín tiẹ̀ le jù. Lákú ní ọmọ gbàwájú, ní ọmọ gbẹ̀yìn, ní ọlọ ṣerun bí orun olòṣì.
Ń bẹ́ẹ̀ lọ́mọ yín ọ̀gàgú náà yìí sọmọ gidi.
Bàbá, ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín? Iyọ̀ wọn jábẹ̀, à méjèèjì.
Fita dɔn die. Iyan de na bai.
Na bàbá tí wọ́n bá kánú à méjèèjì, bárabàrà na bàyẹn dé tí wọ́n bá kánú. Bẹ́ẹ̀ ṣe wí nǹkan lọ̀rọ̀ wọn rí.
Àwa.
Papa.
Wá mi.
Ẹ wá mi lọ náà ni, lọ́n lè fẹ́ bímọ mi.
Bonjour. Bonjour.
Idán Amani sọ̀rọ̀
Sanjay.
Ṣé ẹ lè ro idán yẹn?
Ìwé gidi ni ìwé yìí o.
Ẹ̀gbọ́n, a lè ṣe fún yín. Ewé tẹ́ mú dání yẹn, idán ni.
Idán ni.
But níbo lẹ ti rí idán tó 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 dá tó?
Ẹ̀gbọ́n, ẹ fi wẹ́lẹ̀, ẹ fi wẹ́lẹ̀.
Nǹkan tí a ṣe pè é sínú iṣẹ́ yìí ni pé wọ́n ní ẹ lè bá wa gbé signature original wọnú ẹ̀, àti pé ẹ ní àwọn èèyàn tó lè bá wa gba ṣẹ̀kẹ̀rẹ̀ jáde lọ́hùn tí kò ní sí wàhálà kankan tàbí ìṣòro.
Kò lè sí ìṣòro dà o. Ṣùgbọ́n tí idán bá dáhùn kọ́?
Ẹ má worry ẹ̀gbọ́n, a ti mọ ọ̀gá Lákú tipẹ́ gan-an kí wọ́n tó lọ sí Amẹ́ríkà pàápàá. Kódà gbogbo idán tó gbé lọ sí Amẹ́ríkà yẹn, ibí náà la ti parí ẹ̀. Àbí mo parọ́, ẹ̀gbọ́n?
Kò sí rọ́ńbẹ̀. Ẹ̀gbọ́n, iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa níbi bí yìí o. Tí ẹ bá fẹ́ apá, àá bá yín gbé e jáde. Pàápàá iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ yín, tí a bá ṣe tó bá dán mọ́rán. Iṣẹ́ yìí wà lọ́pọ̀lọpọ̀ tí a ì fẹ́ ṣe, tí kò sí wàhálà, lóríṣiríṣi iṣẹ́ ń bẹ níbí.
Àwa gan níṣẹ́ lọ́wọ́.
Ṣùgbọ́n o, gbogbo iṣẹ́ tí a bá ìjọ ṣe pápátá, 50-50 ni.
No cheating. No cheating.
Hello. Yeah, I'm fine. I'm all right. Yes, ma. Máa pè yín. All right, ma. Máa pè yín tó bá dalẹ́, so máa explain everything wá ṣe lọ. I love you, Mom. I love you so much.
Tọ̀míwá, ó dàbí pé ìmọ̀dé.
Salut l'assistance.
Oui.
Comme vous vous en doutez, voici venu le moment tant attendu dans la vie de deux grandes familles, dans la vie de deux individus. Il s'agit de Akani et de Abeni.
Kò pẹ́ lẹ́yìn tí a gúnlẹ̀ sí ìlú Kòtónú tí èmi àti Àkànní ṣe ìgbéyàwó. Ìyá mi, bí ó tilẹ̀ jẹ́ wípé ìgbéyàwó jẹ̀lẹ́ńkẹ́ ni mo ṣe, ìbànújẹ́ ọkàn ni ó jẹ́ fún mi wípé ìyá mi àti bàbá mi kò sí ní ìjókòó ní ọjọ́ ẹ̀yẹ mi.
Monsieur Akani, levez-vous. Mademoiselle Abeni, levez-vous. Monsieur Akani, acceptez-vous prendre comme épouse Mademoiselle Abeni?
Oui.
Mademoiselle Abeni, acceptez-vous prendre pour époux Monsieur Akani?
Oui. Mo gbà wípé bí a ṣe kọ tèmi nìyẹn o. Mo dẹ̀ mọ̀ wípé kò sí ẹ̀bi tiyín kankan nínú ọ̀rọ̀ yìí. Bí bàbá mi ṣe fẹ́ kí ọ̀rọ̀ mi rí ni ó rí. Àmọ́ o, mo ní ayọ̀ ńlá kan ní ọjọ́ òní. Ẹni tí ó wù mí ni mo fẹ́, ẹni tí ọkàn mi fẹ́ ni ó fi mí ṣe aya.
Mademoiselle Abeni, je vous demande de marquer votre époux de votre anneau. Je vous déclare mari et femme.
Ẹ ra sà. Chief, ó rí àwí pé ẹ dá mi mọ̀ dáadáa látìgbà tẹ́ ti wọlé látẹ̀kọ́.
Ẹ má bínú, ojú mi ti lọ lára yín, àti wípé ohun tí mo torí ẹ̀ wá síbí òun ló jẹ mí lọ́kàn.
Ẹ rántí ẹ̀gbọ́n ẹ̀yọ ọmọ yìí kan tó ń ṣe photographer ní shopping complex ní Agodi nìbàdàn? Èyí ń ṣe master degree yín ní Yunifásitì Ìbàdàn nígbà yẹn. Ìyá ọmọ yìí náà wà ní ọdún kẹrin ní yunifásitì gbà náà.
Ẹ dúró, ẹ dúró, ẹ̀yin studio yìí wà ní òkè kẹta ilé yẹn báyìí.
Mo ya fọ́tò kan fún ẹ̀yin àti màmá ẹ̀ kó tó travel lọ sí London.
Àwọn sisi kan ránṣọ ní ẹ̀gbẹ́ ọ̀tún yẹn báyìí.
Ẹ kú àìgbàgbé.
Ọjọ́ ti pẹ́, ẹ ti yàtọ̀.
Ẹ̀yin náà ti jẹbẹ̀ síkùn. Ṣé ẹ lè rántí àwọn fọ́tò yìí mọ́?
Àwọn eléyìí ti pẹ́, àwọn eléyìí ò jọ mí mọ́.
No, no, Dad. Ó kàn jẹ́ pé ikùn yín ti tóbi ni. I mean, you still look like the man in that picture.
Lóòótọ́? Ìyá ẹ̀ ńkọ́, ṣé òun náà ṣì rí báyìí?
Mommy, no, no. She's a bit smaller now. You know, she works out and wọ́n ti trim down there.
Tó ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́, àmọ́ a ní láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé ojú tún kojú, ẹ̀mí tún rẹ̀mí. Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́. Yeah. Cheers. Cheers.
Àbẹ̀ní, Àbẹ̀ní o, dìde, dìde, dìde kó mu tíì díẹ̀.
Rárá mà.
Rárá mà? Kí ni ń jẹ́ rárá mà? Dìde jàre, kó a mu tíì kára ẹ ráyè le. Tètè mú kó tó tutù, ṣùgbọ́n ṣé kò gbóná ni?
Kò gbóná mà.
Báwo ni ti ṣe ń ṣe ẹ́?
Kò kí ń ṣe mí kí n jẹ nǹkan kan rárá ni mà.
Ẹ̀ẹ́n. Ìwọ ẹ̀ kò jẹ nǹkan kan rárá. Ṣé ẹ ti lọ rí dókítà?
Àkànní sọ pé tóun bá dé nírọ̀lẹ́ a máa lọ.
Tó bá dé nírọ̀lẹ́ lẹ́ lọ. Ó dà, mu tíì náà díẹ̀. Ṣùgbọ́n rọ́jú kó mú. Tí ó bá dàṣálẹ́, ń ṣe oúnjẹ gidi fún ẹ, ló jẹ lára ẹ ó rí gángan. Ṣùgbọ́n. Mo gbé. Ẹ́? Mo ẹ náà báyìí bẹ̀. Mo ẹ náà báyìí.
Ọ̀gágun, ó dà pé àwọn òyìnbó yẹn láti play game pẹ̀lú wa. Wọ́n lọ ń béèrè statement of accounts company wa ní ṣá.
Kí ló béèrè yẹn fún?
Wọ́n fẹ́ mọ̀ bóyá a ní one quarter owó táwọn ń béèrè fún gangan táwa ń bi wọ́n.
Ṣé nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn?
Kò ju báyẹn lọ.
Èló ni ìdá mẹ́rin nǹkan tó ń béèrè gan-an?
Ó máa pọ̀ díẹ̀, $75,000 máa ní.
Wá, èyí ò lè. Àwọn boys á bá gbé ìyára láti Èkó náà.
Ó sure.
Ọ̀. Bèyú, báwo ni? Àní náà ti dáhùn.
Báwo ni?
Ah, kò sí problem, náà ti dáhùn. Ó ti sọ.
Ṣé o sí nǹkan?
Kò sí. Ọ̀rọ̀ ọmọ wa ni mò ń rò.
Ọmọ yín wo?
Àbẹ̀ní, ọ̀rọ̀ ẹ̀ ti wà lọ́kàn mi láti bí ijọ́ mẹ́ta.
Àbẹ̀ní? Ṣé kìí ṣe pé nǹkan kan ń ṣe ìwọ arábìnrin? Dá mi lóhùn. Mi ò ti sọ pé mi ò fẹ́ gbọ́ orúkọ yẹn nílé mọ́.
Chief, ọlọ́ta kan ò mà gbọ́dọ̀ yín kò yìn. Ọ̀tá kan ṣoṣo ọwọ́ wa mà làbẹ̀ní.
Ẹ̀ẹ́n, tó bá wá jẹ́ wípé èmi ni mo ní ọta kan ṣoṣo náà, tí mo bá ta sí àgbọ̀nrín, kò yẹ kó gbé ẹmọ wá sílé fún mi.
Ọ̀rọ̀ ọmọ ni mo máa ń sọ.
Ṣé bí èmi mo bímọ mi, àbí?
Kò sẹ́ni tó lẹ́yìn kọlẹ̀ lọ́mọ yín. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Wo, má fi nù mí mọ́mọ jẹ. Èmi ni mo bí ọmọ mi, ohun tí mo bá dẹ̀ ń fẹ́ ló gbọ́dọ̀ bá mi fẹ́. Tèmi nìyẹn.
Ṣé dandan ni kọ́mọ wá fẹ́ ọmọ rẹ̀ yín ni?
Ó tún ṣe ń béèrè. Dandan ni.
Tábẹ̀ní ò bá wá sí láyé ńkọ́, ṣọ́mọ rẹ̀ yín ò ní níyàwó ni?
Gbà, mo ti wá rí wípé kò yé ẹ, èmi á dẹ̀ láyé ẹ. Ṣé o rántí wípé ọrọ̀ ajé wa kò ṣẹ̀yìn Àtìbà? O mọ̀ pé ó ní iye tó kó fún mi. O mọ̀ pé ńgbà tí okòwò wa pàápàá tó dojúrú ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, ó ní iye tí Àtìbà yìí náà tún kó fún mi pẹ̀lú. Ǹjẹ́ o rántí?
Ìgbà náà wá ńkọ́?
Ah, lẹ́nu ẹ̀, ìgbà yẹn ńkọ́? O ò mọ̀ọ́re. Fẹ̀kàn tẹ́lẹ̀ wọ́n ti lẹ́yìn obìnrin ò mọ̀ọ́re. Gbọ́ná, tí Àtìbà bá wá ní kí n kó gbogbo owó fún un, ibo mo ti fẹ́ rí? Dáhùn. Ìwọ ò mọ̀ wípé bí Ọ̀gàgú ọmọ Àtìbà tó bá fẹ́ Àbẹ̀ní, Ibi ti dàpọ̀ nìyẹn. Ó wá di wípé gbogbo iléeṣẹ́ Àtìbà àti gbogbo ọrọ̀ ajé ẹ̀ pátápátá, ó ti di ti Ọ̀gágún àti Àbẹ̀ní ìyàwó ẹ̀ nìyẹn. Ló bá tán.
Pé ọ̀rẹ́ yín yá yín lówó kẹ́ fi ṣe okòwò, ìyẹn ò ń ṣe nǹkan tuntun rárá. Àmọ́ pé owó àti gbogbo okòwò Àtìbà á di tọmọ wa Àbẹ̀ní tó bá fẹ́ Ọ̀gágun, èmi rò pé ojú kòkòrò ló ń bá yín jà o.
Ojú kòkòrò ló ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ jà. Èmi rò bó ní ọpọlọ ni. Àṣé ò ní nǹkan kan lórí rárá bó ti wulẹ̀ ó mọ.
Èmi ò mọ̀ pé ọmọ tẹ máa fi sin gbàlẹ̀ ń wà, olè àgbáyé.
Àwa, ó mọ̀ mí mọ́ ni. Èmi Ọ̀gágun.
Ah, bọ̀dá Ọ̀gágun. Ah, ṣàlàáfíà lẹ wà? Ẹ wà nílùú yìí ni?
Ah, àwa wà nílùú yìí.
Ẹ̀ẹ́n, ẹ̀gbọ́n mi ńkọ́?
Ẹ̀gbọ́n ẹ̀, ah, Lákú nìyẹn, mi rí ẹ nìyẹn. Wá jókòó náà. Jókòó, wá jókòó.
Hey, Dad. What's up, Dad? It's me, Laku. It's me, Laku. Laku, Laku, Laku. Hey, what's up, Daddy?
Laku.
Ọ̀gágun, come and meet my father. Hey, you know my dad, man.
Hey, come on, see your dad, man. Come on, nigga.
Nigga. This is my dad.
Your dad?
Yeah, man.
Hey, man.
Sọ fún wọn ṣe máa máa ṣàlàyé bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi ni ẹ, man.
Ń bọ́ lọ tí ìrìnà pàdé wọn.
Máa máa ṣàlàyé fún yín, pàpà, tó bá yá.
Ọ máa ṣàlàyé.
Bó ṣe wà nìyẹn, man.
Ẹ máa wọlé bọ̀.
Máa bọ̀ lé mi. Àbúrò mi lélẹ̀.
Ẹ wọlé sí, ẹ wọlé sí, ẹ wọlé sí, ẹ káre. Ẹ káre. Ìyìn gidi. Lákú. Ẹ ǹlẹ́. Ṣé ẹ ti parí ẹ̀kọ́ yín lọ́hùn ní báyìí àbí báwo?
Daddy, a ti parí ẹ̀.
Bá a ṣe parí náà la wá sílẹ̀ yìí. Ẹ ti wá dúró sílé báyìí, àbí ẹ tún padà lọ sọ́hùn?
Kò sí nǹkan kan lọ́hùn yẹn. Ibi níṣẹ́ wa, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ níbí.
A ti ń ṣiṣẹ́, Daddy, a ti ń pawó. Irú iṣẹ́ wo lẹ̀ wá ń ṣe tẹ́ fi ń rówó rẹpẹtẹ tó báyìí?
Ah, irú iṣẹ́ wo? A ti dá iléeṣẹ́ lẹ̀, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ pàápàá, a ti gbòyìnbó síṣẹ́, a tún sanwó fún òyìnbó.
Ẹ gbọ́ náà o. Ṣé iṣẹ́ amòfin tẹ́ ẹ lọ kọ́ náà ni àbí iṣẹ́ míì?
Daddy, àwa ò ṣiṣẹ́ amòfin mọ́, iṣẹ́ amòfin ò lówó lórí, ẹjọ́ lásán ló wà nídìí ẹ̀.
Daddy, kò sówó ní iṣẹ́ amòfin.
Ó dáa, ìwọ ń tiẹ̀, ìgbà wo lo lọ sí Nàìjíríà tó lọ wo bàbá rẹ àti ìyá rẹ?
Daddy, ẹ gbàgbé ọ̀rọ̀ bàbá mi àti ìyá mi. Láìpẹ́ láì jìnnà, wọ́n á dádán mọ̀.
Ṣùgbọ́n tí ẹ ti rò wá pin ni, wọ́n rò pé a lè jẹ́yàn, a dẹ̀ máa jọ wọ́n lójú.
Ẹ wo, ṣé ẹ rí mọ́tò wa tó wà níta yẹn? Mẹ́rin ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣe máa rà. Jíìpù wọn yẹn, mọ́tò wa ẹyọ kan lásán, ó ra jíìpù 20.
Daddy, owó ti wà.
Ṣé pé owó ti wà?
Daddy, owó ti wà. Ẹ̀yin gan láìpẹ́,
Màá ra ẹṣin kan, ẹṣin kan tó lé fún yín. Màá lọ sÓgbómọ̀ṣọ́, màá ra lé fún yín níbẹ̀. Ẹ̀yin gan wá máa yàtọ̀. Àwọn ará àdúgbò wa báyìí, wọ́n máa kó yín jẹ.
Wọ́n máa kó mi jẹ.
Oh, rush, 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 rush.
Ṣùgbọ́n a máa ń gbọ́n ọbẹ̀ mu.
Daddy.
Wọ́n sọ fún mi.
Akọni, ǹjẹ́ o mọ̀ pé aṣọ yìí ò máa fẹ́ gbà mí mọ́, tó bá wá sí mi nílé ìwọ̀ jáde.
Àbẹ̀ní, ṣé sisi ló ṣì ń pè ẹ́ ṣá? O mọ̀ pé ipò tó wà báyìí o, kaba ló yẹ kó máa wọ̀.
Kí ni ìtumọ̀ yẹn pé mo ṣe sisi mọ́? Ṣé mo ti wá yàtọ̀ báyìí?
Ah, o mọ̀ pé ó yàtọ̀. Ọ̀nà wo nà?
Akọni wa, sọ tòótọ́ mọ́, ṣé mo ti yàtọ̀ báyìí?
O fẹ́ gbóòótọ́? O lè yàtọ̀ lójú gbogbo èèyàn, àmọ́ lójú èmi Àkànní, o ò yàtọ̀. Àbẹ̀ní náà ló jẹ́ lójú mi lójoojúmọ́.
Ẹ ṣé o, tó bá yá, sọ wípé ẹ sọ bẹ́ẹ̀.
Kí ni ìtumọ̀ tó bá yá?
Tí mi bá dá lójú yín mọ́.
Àbẹ̀ní, o ṣe ní wá dá lójú mi. Kò sí nǹkan tó lè mú ẹ má dá lójú mi. Àti pé ojú kọ́ nífẹ̀ẹ́ wa, ìfẹ́ tèmi Àkànní ní sí ẹ o, àti inú ọkàn mi ló ti wá o.
Akọni, ǹjẹ́ o mọ̀ wípé látìgbà tí mo ti ń gbé ìlú yìí, o ò jẹ́ n màlá wípé mo ò sí nílé rárá?
Níbo nílé?
Ọ̀dọ̀ ìyá mi àti bàbá mi ní Nàìjíríà.
Ọ̀dọ̀ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ kọ́ nílé. Ibi tí ọkàn bá wà nílé, gbogbo ibi tí ìfẹ́ bá sì wà o, ibẹ̀ lọkàn máa ń wà o.
Ó ga o, ìgbà wo ló wá di Akọni amòye báyìí?
Láti ìgbà tí ìfẹ́ ti ń bá mi gbé ni o.
Báwo lẹ ṣe ń wà báyìí?
Mɛ lɔ zěmijan nɔ kún wá fí yɛ tɛgbɛ.
C'est quoi? C'est nul.
Ah, c'est vous.
C'est oui.
Oui.
Ọ̀rọ̀ fún wa lóúnjẹ jọ. Ẹ wá lóúnjẹ jọ.
Kú dara. Akɔn pé mɔ gbɛtɔ́ fí kɛ mɛ lɔ lɛ. A mɔ chaîne ɖo kɔ gblɛlɛ.
Gbɛtɔ́ ní jì yɛ.
Akɔn pé mi.
Bonne arrivée. Bois, bois. Kò sí bois, bois. Bois, bois ti yé mi.
Et qu'est-ce que vous voulez? Du riz? Du rice?
Non, kò sí vous voulez. Kò sí riz. Gbogbo ẹ̀ ló ṣe gbọ́ pátá, àti voulez àti riz, gbogbo ẹ̀ ló yé mi. Wà, sún, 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 sún. Igna pilẹ̀. Igna pilẹ̀.
Iyán mɔ pilé. Iyán pilé agǔn.
Yeah, iyán náà ń pè báyẹn.
Iyán náà ń pè.
Yeah, yam pilé.
Like this. Hey, see. Hey. Iyán. Voilà.
Ok, avec poisson.
Hweví, hweví.
Poison. Hweví. Non, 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 poison.
Ṣe poison, gbọ́ nǹkan tó sọ.
Poisson, hey, water. Eh? Like this. Please.
Ẹja.
Ọmọ, ọmọ Olúwa.
Ẹja ọmọ kúrò.
Tẹ̀mí yẹn ganjí mẹ́. Yè ɖó kwɛ́, kwɛ́ ɖo sí. A mɔ chaîne ɖo kɔ gblɛlɛ yɛ nɛ.
È ɖó kwɛ́, kwɛ́ ɖo sí. Mi kpɔ́n mɔ̌to e hɛn wá la. Kpɔ́n chaîne. Hwetɛ́gbe mǐdɛɛ mɔ kwɛ́ ká xɔ mɔ̌to énɛ́.
Kpɔ́n nǔɖuɖu yɛ. Ó jà wɛ, kɔkɔ vɛ ya, kɔkɔ vɛ ya.
Gbɔ chaîne gbɔ, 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 gbɔ ɖa.
Ṣùgbọ́n àgbẹ̀kọ́ tí mo bá ẹ sọ nípa wa.
Ọ̀rọ̀ àbúrò ìṣòro akálára tó yìí. Àwọn ọmọbìnrin tí wọ́n náà ń kó káàkiri, ṣiṣẹ́ wọn lẹ́gbọ̀n ni.
Mo mọ̀ ẹ́ tó bá dọ̀rọ̀ lóbìnrin dé. Ó dàbí pé àwa nìkan ló àbúrò tí mo ní.
Ìjẹ tí a jẹ tẹ̀tẹ̀, ẹnìkan ò gbọdọ̀ yọ Dágunró bẹ́ẹ̀.
Kò ní da fún tẹ̀tẹ̀, kó bàjẹ́ fún Dágunró.
Èló lẹ tẹ́lẹ̀?
55 000 la tẹ̀tẹ̀ yìí báyìí.
50 000, ok. Màá gbà lọ́jọ́ mi. Merci.
Merci beaucoup. Au revoir. À la prochaine. Bonjour, monsieur.
Ça va ?
Bien, ça va très bien. Nous avons encore des, enfin, des jolis modèles, hein.
Ah oui ?
Oui, un peu de tout.
Yes. Yeah.
Ó yà yín lẹ́nu láti rí mi.
Ó sọ pé òun bọ̀ náà.
Mo ní kí wọ́n wo ibi tẹ́ ẹ̀ ń gbé ni.
Lákúnlé ṣe jáde dẹ̀ ni o.
Ibo ló ń lọ báyìí?
Ó lọ bá fi owó iṣẹ́ wa kan ránṣẹ́ sókè òkun.
Mo dẹ̀ ti fẹ́ béèrè lọ́wọ́ yín. Irú iṣẹ́ wo gan lẹ̀yin àti bọ̀dá mi ń ṣe náà?
Bíi ká gbọ́jà, ká gbowó, ká dẹ̀ fi ránṣẹ́ sókè òkun fún àwọn tó nílò ẹ̀ níbí báyìí.
Ọjà àtowó. Irú iṣẹ́ yẹn ò yé mi o.
Ọ̀, kò lè yé ẹ. Iṣẹ́ ọpọlọ ni. Ibi tó wà rèé.
Ọpọlọ.
Anyway, kí ló máa jẹ, kí ló máa mu?
Ṣé ẹ̀yin ní nǹkan tẹ́ lè fi ṣèyàn lálejò níbí báyìí?
Ah, kí ló lè tó yẹn? Tí bá pè wọ́n sálẹ̀, wọ́n á gbóúnjẹ wá náà anytime.
Ẹ má tẹ̀ ṣe wàhálà. Èmi gan ti mú nǹkan tí màá fi ṣera mi lálejò dání.
Bẹ́ẹ̀ pé o ti mọ̀ pé ebi ń pa mí nítorí ṣá.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n fún yín síbí. Ẹ ní sùúrù. Ìbọ̀dá Ọ̀gágun, ìgbà tí ẹ dẹ̀ ti wá decide láti máa gbé ìlú yìí sí, ṣé ẹ fi pé ó wà necessary pé kẹ́ gbalé ni?
Ilé? Kí ló fi lè ṣe?
Ilé tẹ́ máa máa gbé.
Àbò nídìí ilé. Irú ilé wo?
Àwọn ilé tó fine gan wà nílùú yìí. Bíi pé tẹ́ bá dé Patte d'Oie, ẹ vivre, ká jẹun, even ní Fidjrossè.
Àwọn ò ní ìdílé iṣẹ́. Bí tá ń gbé.
Solid leather ni bó ṣe wà yẹn. Sample ẹ̀ ní, ẹ̀yin náà ti rí. Marble dẹ̀ ní table láàárín ẹ̀yìn, mo mọ̀ pé ẹ máa like eléyìí. Bó ṣe máa bá kú ló ṣe wà yìí. Aláàjì, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Báwo ló ṣe mọ bí?
Wọ́n dẹ̀ kí mi ná.
Ó yà mí lẹ́nu bó ṣe wá mi wá bí ni.
Ah, bó ti ṣe ya èmi náà lẹ́nu nígbà tó wá mi wá bí iṣẹ́ mi náà nìyẹn.
Jókòó. Mò ń gbọ́.
Mo wá rí ẹ ni.
Kí ló fẹ́ rí mi fún?
Ṣáájé ń wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé ò ń gbúròó Àbẹ̀ní? Òun pẹ̀lú ọkọ ẹ̀, ṣé wọ́n wà dáadáa lọ?
Olúwa ṣeun. Kí ló ló fẹ́ rí mi fún? Ṣé kò le?
Ó kò le, kò le, kò le. Ìtorí Àbẹ̀ní náà ni mo ṣe wá rí ẹ. Ṣé ó ṣe kí n wádìí nǹkan tó fà á tó fi jẹ́ wípé nígbà tí Àbẹ̀ní pẹ̀lú ọkọ ẹ̀ wà nù ìṣòro, èmi ló sá wá bá? Ṣé ọ̀rọ̀ 20 ọdún ó lé díẹ̀ tí o lóun fẹ́ sọ fún mi, ṣé lórí Àbẹ̀ní ni?
Rárá o, mo kàn rí pé ìwọ ló lè ràn mí lọ́wọ́ ló ṣe jẹ́wọ́ ni mo wá bá.
Àtìgbà tó ti sọ fún mi pé òun ní ọ̀rọ̀ kan láti bá mi sọ ló ti wà lọ́kàn mi.
Kò sí.
Tá a bá sì wò títí, tá a bá wo ìgbà tí o bí Àbẹ̀ní náà, kò pẹ́ sí ìgbà tí èmi.
Ẹ ẹ̀, ṣé kìí ṣe pé o fẹ́ máa sọ pé bóyá mo lóyún fún ẹ àbí mo bímọ fún ẹ? Má rò rárá, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ok. Ọ̀rọ̀ tó kù náà tí mo fẹ́ bá ẹ sọ ni pé ní ìdílé tí mo kó, àìsàn kan wà ńbẹ̀ tí ń ṣe àwọn àkọ́bí wa lóbìnrin tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bímọ. Àìsàn náà máa ń ṣe gbogbo wọn tí a bá ṣe ètùtù ẹ̀ fún wọn.
Irú àmódi wo?
Orí wọn máa ń yí ni. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bímọ ní ọjọ́ 7 síra wọn, tá a bá tètè ṣètùtù náà, orí wọn máa ń dàrú, wọ́n máa dàbí pé wọ́n ṣe wèrè.
Ṣé pé wọ́n á ya wèrè?
Òun ló mú mi ni mo fi ní kí n sọ sí ẹ létí. Mi ò fẹ́ pẹ́ mọ́.
Ní èyí, ní sùúrù, jókòó ẹ̀ ká sọ.
Mi ò fẹ́ gba àsìkò lọ́wọ́ ẹ nítorí ọjà ẹ gbà dìde.
Kò bá tiẹ̀ dẹ̀ ní sùúrù díẹ̀. Kí ló wá ń kún ẹ lójú tó tó yìí?
Tó o bá fẹ́ rí mi, wá bá mi síbi iṣẹ́ mi, ìgbàkúgbà tó bá wù ẹ́ sí.
Wèrè.
Wá jókòó, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan. Láti ìgbà tèmi àti ẹ ti fẹ́ra, ǹjẹ́ ó ní ohun kan tí mo fi pamọ́ fún ẹ? Nítorí ìgbàgbọ́ tèmi ni wípé àti ọkọ àti aya nínú ilé, wọn ò gbọ́dọ̀ fi ohunkóhun pamọ́ fún ara wọn.
Ṣé ẹ gbọ́rọ̀ kankan ń ta ni àbí báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ọ̀rọ̀ kan ló wáyé nìkan bí 20 ọdún ó lé díẹ̀ sẹ́yìn. Mo dẹ̀ lérò wípé kò yẹ ká máa fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ pamọ́ fún ara wa.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ó ṣe ọ̀rọ̀ oyún kan ló wáyé.
Ọ̀rọ̀ oyún àbí ọ̀rọ̀ kí lẹ pè?
Ọ̀rọ̀ oyún.
Ọ̀rọ̀ oyún kẹ̀?
Ọ̀rọ̀ kan ló wáyé láàárín èmi àti ọmọbìnrin tí àjìjọ ń fẹ́ra wa nígbà náà, tí ó ní òun lóyún fún mi.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ń sìn ni pé èèyàn kan lóyún fún yín?
Bẹ́ẹ̀ ni. Sórí kó tó di wípé èmi àti ẹ pàdé rárá, dípò wípé àti ẹ̀ ní a fẹ́ fẹ́ra wa, ẹ̀ ní ọ̀rọ̀ oyún yìí ti ṣẹlẹ̀ láàárín èmi àti ọmọbìnrin yìí.
Ó dẹ̀ dá yín lójú pé ẹ̀yin lẹ lóyún?
Èmi ni mo ní, torí kété tó dé ìlú èbó ló ti pè mí, ló sọ fún mi pé oyún oṣù 2 lòún gbé kúrò nílé.
Ó ṣe wá jẹ́sìn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń sọ tẹ́ ẹ̀ sọ látijọ́ ẹ̀?
Èmi pàápàá ò tiẹ̀ ronú òun àti ọmọ ẹ̀ láti ìgbà tó ti pẹ́ sẹ́yìn kó tó di wípé wọ́n ṣẹ̀ wá mi kàn lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ẹ tiẹ̀ tún ti ń wára yín.
Ọmọ ló wá sílé, ìyá sì wà nílùú èbó lọ́hùn.
Ẹ dẹ̀ kú aráyé àwọn ẹkú àmójúbà. Ìgbà wo ni ká máa wá retí wọn lé?
Ó ṣe nǹkan tí mo ṣe torí ẹ̀ pé ẹ nìyẹn, torí ó ṣeé ṣe kí ọmọ náà kó wá sílé láàárín ọ̀sẹ̀ tá a máa mú yìí. Ìwọ náà dẹ̀ kúkú mọ̀ pé àwọn aráàlú èbó wọn yìí fẹ́ dọ̀tí rárá. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ kí o ṣètò yàrá kan fún kẹ́ palẹ̀ mọ́ ẹ̀ dáadáa, kẹ́ dẹ̀ tún tọ́jú gbogbo àyíká ilé.
Ìgbà wo ni ká máa wá retí ìyàwó yín àgbà o?
Ìyàwó yín àgbà wo?
Ìyẹ́ ẹ̀ àbáwọn onídìí ká lè tọ́jú yàrá lẹ̀ fáwọn náà.
Ọ̀gágun, ó ṣe láì kó máa dára rẹ̀ báyìí gbogbo ìgbà. Ó kíkẹ́ afẹ́fẹ́ lé gbígbà ṣe. Tá bá gbalé náà tán, tá ló máa bá wa túnlé ṣe? Tá ló máa sóúnjẹ fún wa? Tá ló máa bá wa fọṣọ? Ṣé àwọn ọmọ wèrè tá à ń kó kiri ìgboro yẹn, ó mọ ẹgbẹ́ tá bá ti gbalé tó fàyìn báyẹn, bó ṣe máa kó wọlé pẹ̀lú wa ló máa rò ó ni.
So kí ló rọrùn tá a bá gba obìnrin sínú ilé?
Ah, èmi ò tí ì ṣetán fún nǹkan báyẹn o. Tí kò bá ṣe lọ́dún fẹ́ fẹ́yàwó, èmi ò tí ì ṣetán. Sórí freedom mi, mo ṣe ń gbádùn ẹ bí mo ṣe wà yìí. Tó bá dẹ̀ lọ gbalé tó ń sìn, wàá rí pé ọmọ wèrè kan máa wá ń sìn, àtọ́fẹ́ pò ń lóyún fún ẹ. Ó dọ́kọ̀ ìyàwó nìyẹn.
Wo, máa lọ sanwó ilé yẹn. Tí òtẹ́ yìí bá sú ẹ, má jẹ́ kéré sẹ́ lé mi o.
Mi ò ní bá ẹ gbé bẹ́ẹ̀. Bíbá yìí, òtẹ́ tèmi wà yìí, ó tẹ́ mi lọ́rùn.
Má jẹ́ kéré sẹ́ lé mi o.
Tó bá rẹ́sẹ̀ nílẹ̀ kó gé.
Èmi lọ́tẹ̀ mi nìyẹn.
Ó dàbọ̀.
Ǹjẹ́ o mọ ohun tí mò ń rò lọ́kàn láti ṣe fún ẹ báyìí? Ó wù mí kémi àti ẹ lọ wo Nàìjíríà.
Ìyẹn ò tí ì ṣe ṣe fún wa báyìí o.
Kí ló dé tí ò tí ṣe ṣe tí ò lè ṣe ṣe?
Kí á lọ́wọ́ bàbá mi máa tẹ èmi àti ẹ̀. Tọ́wọ́ bá dẹ̀ ti tẹ̀ wá ní ìmọ̀ kan tó lè gbà wá sílẹ̀ o.
Ṣé wàá rò pé kò sí bá ṣe lè dé Nàìjíríà gbà tí dáàdì ò ní mọ̀ ni?
Ó ṣeé ṣe, ṣùgbọ́n ewu tó wà ń bẹ̀ pọ̀ ju àǹfààní bẹ́ẹ̀ lọ. Kí ló dé tí wọ́n gan ṣe rorú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Mo rò pé ayún ilé àti máa yún ẹ̀ nà pẹ̀lú pé o ti rí mọ́mì o ti pẹ́.
Òótọ́ nìkan tó sọ, ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn bí mo ṣe ń gbé ẹgbẹ́ yìí ju kí bàbá mi wá fi mí fẹ́ ẹni tí mò ń fẹ́ lọ.
Gbogbo ayọ̀ tó ń fún mi yí báyìí, èmi náà rò pé kò sóbìnrin tó lè fún mi ní gbogbo ayọ̀ yẹn.
Akọni, o mà ti sọ nǹkan tó wà láàrin wa àtọmọbìnrin ọjọ́ sí yẹn o.
Ọmọbìnrin wo nìyẹn?
Ọmọ tá a pàdé níbi tẹ́ ti ta ti lọ raṣọ yẹn.
Ṣé a wá?
Jóná o. Ṣé kò ń ṣe ọ̀rẹ́ ọmọ tí wà tí ẹ tẹ́ ẹ̀ fẹ́ra yín kó tó pàdé mi?
Níbo ló ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn?
Ó mọ̀ pé èmi àti màmá máa ń sọ̀rọ̀ gan tó bá ti lọ síbi iṣẹ́.
Ẹ mọ́ ṣe mítìnì lómi lérí.
Wọ́n ti ẹ̀ sọ wípé ẹ ti jọ dá ọjọ́ ìgbéyàwó kó tó wá sọ wípé ò ṣe mọ́.
Mọ́mì.
But ṣé o mọ̀ pé nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn ò dáa?
Àbẹ̀ní, ní tòótọ́, mo mọ̀ pé ohun tí mo ṣe kò dáa. Àwọn níkẹyìn ìgbà tí mo wá pàdé ẹ o, mo tún wá tún eré ni o. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé ìfẹ́ ó pé méjì. Máa ṣàlàyé fún ẹ. Ṣé irú ìfẹ́ tí mo ní sí ẹ, ó yàtọ̀ sí ìfẹ́ tí mo ní sí Awa nígbà tí mo ń jáde pẹ̀lú ẹ? Ohun àdúrà tí mo máa ń gbà fọmọbìnrin yẹn ni pé k'Ọlọ́run Ọba fi ọkùnrin tí ó nífẹ̀ẹ́ sí bí èmi ṣe nífẹ̀ẹ́ sí ẹ̀yin mọ́mì o.
Ah, ọpẹ́lọpẹ́ lára mi. Ká ní kò sí bí ni, mi mọ̀ bí màá ṣe tún ilé ṣe lénìí.
Nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn pé obìnrin wúlò gan-an nínú ilé.
Òótọ́ ló sọ. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé obìnrin wúlò gidi gan-an lé ni.
Ṣó ti rí pé ó ti fine gan-an sìn?
In fact, ó fine ju ìtàn tẹ fún wa lótẹ́ẹ̀lì lọ.
Ah, àsìkò dẹ̀ ti wá lọ gan-an. Jẹ́ n tètè máa lọ́lé kílẹ̀ tó ṣú.
Ó ti lọ. Àwa dúró, jẹ́ múṣẹ́ jù, máa drop ẹ.
All right, jẹ́ n dúró díẹ̀ ní living room.
Okay.
Mɛtɔn mɛtɔn wɛ nɔ wá. Din ɔ́, wěma ɖokpó wɛ. Ényí wěma tɔ́n, bónú è ylɔ́ we, bónú mi yi cimetière bó lɛ́ kɔ, abǐ amǐsa mi yi bó lɛ́ kɔ, có nú mi ná jínjɔ́n ayǐ ɔ́, yě ná nɔ ɖó mɛ lɛ́ɛ, gbɛtɔ́ gardien ɖɔhun lɛ́ɛ.
Èmi nìkan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí tó bá sí wọ ní báwo mo ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀dì yẹn, báwo mo ṣe fẹ́ tún lé yẹn ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ dọ́wọ́. Ṣé ló ṣe rẹ̀ lọ́la?
Ìrọ̀lẹ́ ọ̀la. Mo ṣe nǹkan kan, kí ló dé tó fi bèrè?
Ẹ mo débi kan tó kù gan tí mo fẹ́ ká jọ lọ. Ṣó mind?
Ah. All right. Ṣé kí wá bẹ́ẹ̀ lé ni àbí báwo?
Ká náà máa wá gbé ẹ.
Okay. But ṣé ò ní yọjú sí daddy mi?
Tọ̀míwá rèé. Tọ̀míwá.
Yes, Dad.
Fati, my wife, ìyàwó mi.
Oh, this is your wife. That she's so beautiful, you know. Yeah.
Your stepmommy.
Yeah, she's very beautiful, Dad.
Ọmọ ọ̀dọ̀ wa nìyẹn.
Oh, she cleans up the house?
Yes.
Hello.
Ó yẹ kó ti mọ ohun driver.
I know him, the guy who drives the car.
Yes.
Yeah, what's up?
Ẹ jẹ́ ká wọlé.
All right. Oh, Daddy.
Káàbọ̀.
Abẹ́ẹ̀rí bí ọkùnrin ṣe jọ ọ̀gá ni, àfi bí pọ́n gàgà sí méjì.
Ìgbà tí òṣù máa lè igi àkọ́ṣe ọ̀gá gangan nìyẹn, ó jọ ju ẹ̀pà lọ.
Ẹ̀ẹ́, ṣé pé òun ju Àbẹ̀ní lọ?
Àbẹ̀ní kẹ̀, eléyìí London ló ń gbé.
Ibẹ̀ ló ti dé.
Èmi náà wò ó.
Ẹ̀kan ó tún dé ọkọ̀ London sí láyà abẹ́kọ̀ sí lórí.
No.
Ọ̀dà jẹ́ n sọ̀rọ̀ fún ẹ.
Ìjọba pé ìyá ò ní pẹ́ kó tó máa bá a gbénú lé.
Ẹ̀ẹ́, inú ilé ni ìyá yẹn máa gbé.
Ọ̀dọ̀ yín.
Oh, yeah. Oh, oh, my friend, je suis libre de toute cette vie de fin. Toi, tu sais ce
Ló ṣe mọ bíbá iná?
Ah, mo mọ bí náà. Èmi ti dọ́mọ ìlú jù ẹ lọ.
Òótọ́ dẹ̀ ni.
Si c'est pas vrai, ça existe. Entends la vie, chaque jour est fait pour être vécu. Aujourd'hui nous voici au carrefour
Látijọ́ tí mo ti dé, mo ti máa ń wo ẹ. Mo nífẹ̀ẹ́ gan.
Ìfẹ́? Ṣé ìfẹ́ yìí ṣì wà ṣá?
Ah, of course, ìfẹ́ ṣì wà náà. Kí ló tó fi sọ bẹ́ẹ̀?
Ṣorí ìgbà tí wà tí ẹ̀gbọ́n mi fi dé yẹn, ó kù 2 weeks to my wedding. Bọ̀bọ̀ tí mò ń fẹ́ gbà yẹn kàn sọ fún mi pé òun ò ṣe mọ́ for no reason.
Àwọn ọkùnrin ní ilé o. Àwọn ọkùnrin ló máa ń jẹ́ kó bú ọkùnrin. Anyway, ìgbà míì ká tún dúpẹ́ lọ́wọ́ àṣebí, torí tí òun bá fẹ́ sílẹ̀, báwo ni mo ṣe máa jẹ́ tèmi?
Jẹ́ tiẹ̀.
Ìfẹ́ tèmi ní sẹ́, ìfẹ́ òtítọ́ ni o.
Ọ̀gá wo, mo ò mọ nǹkan tí mo lè sọ.
Má sọ̀rọ̀, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Ṣé ohun tó ti lè mú ẹ kó tẹ̀lé mi débí yìí? Èyí ni pé ètò ti tò. Ọ̀rọ̀ rẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Cheers.
Laissez-moi seulement cet intime espoir. Laissez-moi seulement cette envie de croire. Même si c'est pas vrai, tout ça existe. Même si c'est pas vrai, même si c'est pas vrai. Laissez-moi seulement cet intime espoir. Laissez-moi seulement. Laissez-moi, laissez-moi, laissez-moi seulement.
Ẹ káàbọ̀ sójúlé iṣẹ́ Radio Cap FM 99.6 tá a wà nílùú Kútọ̀nù níbí.
Lápò. Ẹ jókòó.
Daddy, mo fẹ́ jókòó, àbúrò mi àwa ńkọ́?
Látàlẹ́ àná ni ọ̀rẹ́ rẹ Ọ̀gàgù ti gbé lọ o. Kò sì tí ì padà wálé o.
Sẹ̀mẹ̀ bọ̀dà Owódé, gbogbo ẹ̀yin ti Bọ̀ìkọ̀n, ẹ màmá káàbọ̀.
Daddy, mo ń lọ.
Àkú má gbà mọ́ ọmọ ajá. Orí kankan. Mọ́tò wo tún lélẹ̀?
Mo ṣẹ̀ ra ni, ẹ má worry, tí náà ń bọ̀.
Á wù mí kí mo lọ sí Nàìjíríà, kí lọ fi hàn bàbá mi àti màmá mi.
But mo ti pàdé wọn náà ìgbà tí èmi àti daddy wa bọ̀dá mi Lákú lọ sílé yín lọ́hùn.
Ah, kì í ṣe irú ìpàdé bẹ́ẹ̀ yẹn o. Mo fẹ́ lọ fi hàn wọ́n gẹ́gẹ́ bí ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Ọ̀gágun, ṣé o rò pé daddy àti mummy máa gbà kó fẹ́ mi ṣá?
Ah, wọ́n ṣe wá ní fọwọ́ sí i. Wọ́n fọwọ́ sí i.
Wọ́n lè máa rò pé ọmọ olówó bíi tàwọn báyìí ni kò fẹ́.
Ah, wọ́n lè bá mi sọ orúkọ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Bá wọn kó má fọwọ́ sí i. Àti pé tèmi àti ẹ bá ti nífẹ̀ẹ́ ara wa, àbúṣe ti bùṣe náà.
Mo dẹ̀ ti ṣetán láti wà pẹ̀lú ẹ̀.
Oh, that's good. Ah, Tani?
Ṣé ò ń retí àlejò ni?
Ẹ ò mi ní anybody o. Ah, ọ̀rẹ́, ṣé kò sí?
Àwa ńkọ́?
Ṣé àwa ló wá wà bí ni?
Ṣé ọ̀dọ̀ làwa wà bí?
Ó dé ní sùúrù wá ní wàhálà tó ń pariwo.
Kí ni wàtá wá ṣe ń club lánàá?
Club?
Club. Mo fẹ́ sọ pé wàtá wá ṣe ń club lánàá. Àwọn tó rí yín bẹ̀rẹ̀ sọ fún mi náà.
Ah, lóòótọ́ èmi àtàwa lọ sí club lánàá. Ṣùgbọ́n.
Ọ̀gá, kí ló dé ìwà ti ta ni?
Damn.
Kí ló dé, Àbẹ̀ní? Ṣé kò sí nǹkan?
Ọ̀rọ̀ daddy tiẹ̀ ti wá sú mi gan-an.
Ṣé daddy tó kù ti ní ẹ lára nípa ọ̀rọ̀ èmi àti ẹ ni?
Ìtọ́ tiẹ̀ tí wá ṣe ń sìn yàtọ̀. Ṣé lọ́lọ́ mú ọmọkùnrin kan wá láti ta, wọ́n wá ń sọ ìyá mi dọmọ ọ̀dọ̀ fún nílé.
Ọmọkùnrin kan? Irú ọmọkùnrin báwo ni?
Wọ́n sọ wípé ọmọ kan téèyàn kan ti bí fún wọn síta tẹ́lẹ̀ kan tó pàdé màmá mi.
Ṣé ohun tí wọ́n ń bother ẹ nìyẹn, Àbẹ̀ní? Àbẹ̀ní, ṣé ohun tí wọ́n ń bother ẹ nìyẹn? Kò ní dùn mọ́ mi kó mọ fọ bàbá ẹ̀ ní ẹ lára, tàbí kò yẹ sí ara ẹ. Jọ, tí màá ti dé kó láti ibi iṣẹ́ àbá ṣe. Ṣùgbọ́n promise me. Mi ò ní pẹ́, okay.
Tani yé lọ? Fẹ́ jálẹ̀kùn ni. Tani? Vous êtes en état d'arrestation. Kí ló dé? En état d'arrestation. D'arrestation, kí ló dé? Kí ló dé sọ̀rọ̀? English? Yes, English.
Quoi? Awa?
Bonsoir.
Ça va? Ah, ṣé kò sí nǹkan ní? Jókòó, jókòó, jókòó.
Mo wá rí ẹ ni, Àkànní.
J'espère que c'est pas grave.
Mo fẹ́ kó ràn mí lọ́wọ́ fún nǹkan kan, ṣé wàá ṣe fún mi?
Kí ni kíní náà? Sọ fún mi, sọ fún mi, sọ fún mi.
Èèyàn mi kan ni wọ́n fẹ́ fìyà jẹ. Mo wá wò títí pé ta ni mo lè lọ bá, kò sí àfiwọ́. Àwọn ọlọ́pàá náà wá gbé nílé láàárọ̀ yìí. Wọ́n ní ó bá wọn ṣe 419.
Ah bon? Ṣé olú ẹ̀ kì í ṣe èèyàn bẹ́ẹ̀?
Rárá, kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀, àkóbá lásán leléyìí jẹ́ fún un.
Ah, mais c'est pas grave. Awa, kò sí nǹkan tó lè bí mi tí lè ṣe fún ẹ lórí báyìí. Nípa agbẹjọ́rò mi yóò pàdé wa ní ibi, ṣé o mọ mi tó wà ṣá? Ah oui, y a pas de problème. Ah, kò sí nǹkan tó lè tọrọ tí lè ṣe fún wa. Quand même.
Ces gens, c'est des délinquants, des gens suspects. Et on les retrouve le plus souvent dans les cyber, en train d'escroquer. Avec eux, on n'a pas de crédibilité pour les partenaires de l'étranger. Raison pour laquelle vous les voyez dans nos murs. Agent, amenez-moi les deux arrêtés d'hier. Vous les voyez.
Quoi? Awa, jọ̀ọ́, jọ̀ọ́, sọ fún mi pé torí àwọn eléyìí kọ́ mo fi wá síbí.
Torí tiwọn ni, ní sùúrù.
Non, calmez-vous, monsieur Akani.
Non, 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 ça va, ça va. Non, non, non.
Ah, non, non, non.
Akànní.
Non, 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 je peux pas rester.
Non, mais c'est pour vous que je suis arrivé, monsieur Akani. Mais venez.
Madame.
Je comprends plus rien, je sais rien.
Olówó orí mi, o ní láti ran àwọn ọmọ yẹn lọ́wọ́ ni o.
Mo ní mi ò ràn wọ́n lọ́wọ́. Ṣé o ti gbàgbé nǹkan tí daddy àtàwọn ọmọ yẹn fojú mi rí ní Nàìjíríà ni?
Ìyà tán fi jẹ mí lọ́hùn náà làwọn náà jẹ mí báyìí, Àbẹ̀ní.
Ṣé ìwọ náà ti gbàgbé wípé ìwọ ló sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní ẹ̀wọ̀n tí tó ń jìyà torí pé wọ́n ní olùrànlọ́wọ́?
Ṣé fẹ́ gbọ́ tèmi? Ọlọ́run ló mú àwọn ọmọ ẹ̀hànà yẹn. Ọlọ́run àtijọ́ òní kì í tètè dájọ́. Ṣó yẹ sí mi ò ní ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún wọn. Báwo Àbẹ̀ní?
Àkànní.
Màmá.
Àkànní.
Màmá.
Ṣo fẹ́ gbọ́ tèmi?
Ẹ má dá
Òótọ́ ni ọ̀rọ̀ tíyàwó ẹ̀ sọ fún ẹ. O gbọ́, àìfi kàṣàkà. On ne rend pas le mal pour le mal. Adìẹ dà mí lóògùn nù, èmi náà fọ́ lẹ́yìn. Kì í ṣe wà dáadáa. Ìwọ ràn wọ́n lọ́wọ́, ṣe èyí tó kápá. Ó rí, orin kan ń bẹ tá à ń kọ lásìkò kan, màbí ń bá rántí. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Vous voyez, nos enfants utilisent différents moyens pour escroquer les Blancs. Et ça, c'est pas normal. Nous, à la police, nous ne pouvons pas nous en prendre à un innocent. De toute façon, nous vous libérons ces jeunes hommes, espérant ne plus les revoir dans une situation de ce genre.
Merci, monsieur le commissaire.
Je vous en prie, monsieur.
Merci.
Je vous en prie.
Donc, on va formaliser.
Je dois signer ?
Oui, oui, signer, là.
Bàbá, nítorí tiwọn lèmi ṣe gbogbo yìí báyìí. Gbogbo àwọn nǹkan báyìí ò tẹ̀ jẹ́ má ṣẹlẹ̀.
Merci, monsieur le commissaire. En tout cas, merci pour la collaboration.
Merci.
Madame, je vous en prie.
Merci beaucoup, monsieur.
Merci, madame. Monsieur Kani, en tout cas, c'est gagné. Il n'y a pas de problème.
Jumping, dumping.
Dumping, dumping. Non, donc, c'est ça.
Ah, thank you very much.
Okay.
If not for you, I would have suffered.
No, you don't have to thank me, man. We try to do our best. I do my job. But you have to thank this guy. He make everything to save you. Everything.
Bẹ́ẹ̀ ni ọ̀gágun, tí ò bá ṣàwọn ìgbésẹ̀ kan tí Àkànní gbé, lọ́ọ̀yà tó wà níbí gan ò lè gbẹ́ jáde. So Àkànní ló ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Let's go, let's go. Try to greet him. Try, try. Okay.
Akànní.
Oh yeah.
Thank you.
No problem, kò sí, no problem.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan.
Okay, Ọlọ́run ní ká dúpẹ́ fún.
O ṣé gan.
Okay.
Thank you.
Bye bye. Báwo ló ṣe ń ṣe?
Ó dàbí ẹni pé ìsìnkú ti fẹ́ sùn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mama! Mama, s'il te plaît. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Tí wọ́n bá fọ́
Mama!
Àti níbàdí. Olùfẹ́ mi. Ọlọ́run.
Bá mi nu omi ẹkún ojú mi kúrò. Olùfẹ́ mi. Níbo lo wà? Má gbàgbé mi jọ̀ọ́. Nítorí Ọlọ́run àbẹ̀ mo ṣe fi ẹ́ bẹ̀. Má fún mi ní ìfẹ́ fún ẹ. Rántí ijọ́sí. Ení, ìfẹ́ ńkọ́? Èjì, rántí ìgbà rẹ̀. Ẹ̀ta, ìwọ ni. Nítorí Ọlọ́run àbẹ̀ mo ṣe fi ẹ́ bẹ̀.
Monsieur Akani, Monsieur Akani, félicitations. Ìyàwó yín ti bímọ.
Àbẹ̀ní bímọ.
Ó bímọ.
Je peux la voir maintenant ?
Oui, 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 elle est dedans.
Je crois.
Oui, elle a accouché.
Dieu merci, merci. Allô ?
Mo dúpẹ́, mo dúpẹ́. Ókè, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ bá mi yọ̀ wá bímọ o. Ẹ kú oríire.
Ẹ kú oríire.
A ní a kí yín pé wọ́n ọmọ ni.
Kí ni mo pè yín sí? Tẹ bá pẹ́ kẹ́ tó kúrò àdúgbò wájú mi.
Ọ̀rẹ́ mi, nítorí jágbe mọ́ àwọn ọmọ yẹn báyẹn.
Má má dá wọn lóhùn, àwọn ọmọ oníkóbókóbó.
Ṣé bọ́ bẹ́ẹ̀ ń yayọ̀ ọmọ ni? Mi mọ̀ tó máa lọ sọ ní ojú èèyàn tó máa sọ fún bàbá wa ń bẹ̀.
Ṣé pé bàbá yóò ti jáwọ́ lẹ́nu ọ̀rọ̀ yìí látijọ́ yìí?
A ṣì wà lẹ́nu ẹ̀ o. Kódà mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ fún tí máa fi lọ wọ ọmọ yẹn Kòtónú báyìí. Ìyẹn ò lè, kí ni mo fẹ́ ṣe? O, ọ̀rẹ́ mi, ọgbọ́n tá máa dá sí wà.
Ṣáà sì fọkàn ẹ balẹ̀.
Àwa.
Má fọwọ́ kàn mí jàre.
Ah, kí ni mo ṣe fún ẹ tó ní má fọwọ́ kàn?
Kí ló ṣe? Kí ló dé tó parọ́ fún mi?
Èmi, mo parọ́ fún ẹ? Irọ́ wo mo pa fún ẹ?
Kí ló dé tó sọ fún mi pé iṣẹ́ burúkú, iṣẹ́ jìbìtì 419 ni ìwọ àti Lákú jọ ń ṣe?
Lákú?
Bẹ́ẹ̀ ni. Lákú ti wá síbí báyìí, ó dẹ̀ ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Lákú? Èmi gan wá Lákú, níbo ló wà?
Kò sọ fún mi, ṣùgbọ́n ó lóun ń wá ẹ, òun fẹ́ bẹ̀ ẹ́ pé kó má bínú sóun.
Mi ò lè bá Lákú jà. Lákú ọ̀rẹ́ mi ni, kò sí nǹkan tó lè ṣe fún mi tí mo lè bá jà láíláí. Àti pé pàápàá, very soon, á di àna mi.
Kí ló dé tẹ́ lọ ṣiṣẹ́ jìbìtì 419? Ẹ̀yin ọ̀gá o. Kí ló sún yín dé ìdí iṣẹ́ burúkú yẹn náà? Ṣẹ́yìn ti gbàgbé ọmọ ẹni tí ẹ̀ ń ṣe ni àti ilé tẹ́ ti jáde ni? Ṣé o mọ̀ pé iṣẹ́ burúkú bẹ́ẹ̀ máa ń ba ẹni lórúkọ jẹ́ ni? Àti wípé ọ̀gá, kí ló dé tó fi ilé àtọ̀nà sílẹ̀ tó fẹ́ wá ba orúkọ fámílì ẹ̀ jẹ́ ní Kútọ̀nù?
Laissez-moi seulement cet infime espoir. Laissez-moi seulement cette envie de croire. Même si c'est pas vrai que ça existe.
Ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní àtẹ̀yìn yẹn, mi tún jẹ́ ṣerú ẹ̀ mọ́. Mo fẹ́ ká gbà pé ìgbà àìmọ̀ ni. Ṣùgbọ́n ìgbà tí mo wá pàdé ẹ̀, ó wá yí ìgbésí ayé mi padà pátápátá. Mo Sọ mí di àtúnbí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo wá ń ṣèlérí fún ẹ wípé láti òní lọ, mi ò tún jẹ́ wúrú wà bẹ́yẹn mọ́ láéláé.
Ọ̀gágun, ṣé pé òun ṣèlérí fún mi lénìí yìí pé láéláé ẹ̀ o ò ní ṣerú iṣẹ́ burúkú yẹn mọ́?
Mo ṣèlérí fún ẹ lénìí, mo sì jẹ́ wúwa ẹ̀ mọ́ láéláé. Èmi yóò dìde, èmi yóò sì tọ̀ bàbá mi lọ. Èmi yóò sì wí fún un pé, bàbá, èmi ti ṣẹ̀ sí ọ̀run àti síwájú rẹ, èmi kò sì yẹ ní ẹni tí a máa pè lọ́mọ rẹ mọ́. Bàbá, ṣá fi mí ṣe ìkan nínú alágbàro rẹ.
Èmi yóò dìde, èmi yóò sì tọ̀ ọ̀rẹ́ mi lọ. Èmi yóò wí fún un pé, ọ̀rẹ́, èmi ti ṣẹ̀ sí iwájú Ọlọ́run àti síwájú rẹ̀. Èmi kò yẹ ní ẹni tí a bá máa pè ní ọ̀rẹ́ rẹ mọ́. Ṣùgbọ́n yóò dáa tí a bá lè máa ṣe àánú ara wa lọ.
Même si c'est pas vrai que tout ça est
Mo lè fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ṣé o lè?
Kò lè. Mo kàn tiẹ̀ ṣàkíyèsí pé kò sọjà kankan mọ́ nínú ṣọ́ọ̀bù mi. Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn oníbàárà wa, tán bá dé tán béèrè ilé ta ní kò sí, tán béèrè tọ̀hún ta ní kò sí, wọ́n máa wá oníbàárà míì ní kíákíá. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tí yẹn túmọ̀ sí. Mo wá fi rò pé bóyá kí n sáré lọ sí Dubai kí n lọ rajà.
Dubai? Ìjọ́ wo ló wá ń lọ báyìí?
Mo ní bóyá kí n lọ títí ọ̀la sọ́túnla.
O fẹ́ lọ sí Dubai ní ọ̀túnla, wá sọ fún mi ńsìn.
Mo ṣe rò lénìí náà ni.
Kò burú o. Fati, mo máa rí ẹ.
Ìwọ ni mo wá rí.
O fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni, Àbẹ̀ní ti bímọ.
Ẹ́, Àbẹ̀ní bímọ? Ah, mo bá ẹ yọ̀, mo dúpẹ́, ẹ kú ewu ọmọ. Sọ́hun náà ni wọ́n wà ní?
Àwọn ló ṣì wà.
Ìgbà wo ló máa wá lọ wò wọ́n lọ́hùn?
Mo ń lọ sìn, torí ẹ̀ mo ṣe wá rí ẹ.
Èmi? Ṣé kò le?
Ṣé bí ìwọ náà ló wá bá mi sọ̀rọ̀ ètùtù? Ó dẹ̀ láǹ láti ṣe láàrin ijọ́ 7.
Ètùtù? Ètùtù kí ni? Ètùtù wo? Èwo ló kàn mí nínú òkú ìyá Àdèlé?
Ṣàánú mi, má jẹ́ kọ́mọ mi ya wèrè.
Fati, àṣé àṣírí ńlá báyìí ló fi pamọ́ láti bí iye ọdún.
Ó ṣe fọ̀rọ̀ àṣírí sílẹ̀, jẹ́ ká lọ sọ̀rọ̀ ètùtù tó ṣe pàtàkì.
Jókòó.
Ṣó yá ká máa lọ?
Ká máa lọ síbo?
Kòtónú.
Kí ni mo fẹ́ lọ ṣe ní Kòtónú? Mi ò ní nǹkan kan láti bá ẹ lọ ṣe ní Kòtónú.
Abiyamọ nìwọ náà kẹ̀. Ṣàánú mi, má jẹ́ n fojú sunkún ọmọ yìí. Má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ mi.
Kò sí nǹkan tó máa ṣọmọ ẹ.
Kò sí nǹkan tí ń jẹ́ ètùtù. Ọ̀rọ̀ tí mo wá sọ fún ẹ ní òjò, irọ́ ni mo pa.
Kí ló wí?
Bẹ́ẹ̀ ni, mo wá gbé yẹ̀wò nítorí kí n lè mọ ìdí ọ̀rọ̀ ni.
Ṣé pé?
Kò sí nǹkan kan. Àmọ́ ní báyìí, mo ti rí ìdí òtítọ́. Ìwé Mímọ́ sọ fún wa pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Nǹkan tó sì jẹ́ pàtàkì nínú ẹ̀ nìyẹn. Mo bí akọ, mo bí abo. Kí ni mo wá fẹ́ nísìn? Ṣé tí n bá gbé àṣírí náà síta, ṣé kí n ní kó jáde kó nílé ọkọ ẹ ni? Ṣé tó o bá kó nílé ọkọ, ṣé mi wá fẹ́ fẹ́ ẹ ni? Mi ò ṣetán láti da ilé ẹ rú. Mi ò dẹ̀ ṣetán láti da ìdùnnú àárín ìwọ pẹ̀lú ọkọ ẹ, mo ò fẹ́ bàjẹ́. Nítorí ẹ̀, o ṣé púpọ̀, Fati.
O ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ pé o ò dá yẹ̀yẹ́ mi sílẹ̀ fáráyé. O daṣọ àṣírí bò mí. Ah, Àyìndé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé ìṣe lo kó mi síta bí ọmọ ọjọ́ 8. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Dìde jókòó. Fati, tó o bá dé Kòtónú, gbé fún ìyá ọmọ. Owó ọmọ tuntun nìyẹn.
O ṣé, Ọlọ́run á túbọ̀ máa bò ẹ́ láṣìírí. O ṣé, mo dúpẹ́ o.
Ẹ wá mọ́.
Kò sí wàhálà. Lukman! Lukman! Lukman!
Kí ló ń ṣe?
Àwọn ọlọ́kadà ló gbá obìnrin tó ń ta àgbo yẹn. Ó wá gba síwájú ọ̀dọ̀ àwọn ní à, ẹ má jẹ́ òkú síbí òye ní bá fà níta.
Hello.
I'm traveling, sir. Ẹ sọ fún mi kí n dágbére, sir.
Ta ni wọ́n fẹ́ dágbére fún? Oníyàwó ni àbó lọ́mọ?
Mo ń wò pé irú Bùkọ́lá tó máa ń bá wa ṣe oúnjẹ yẹn sìn, tí bá sọ pé mi ò ní sílé, kò ní lè dáná tèmi mọ́, kó má lè waste.
Anyway, Kútọ́nù lẹ́lẹ́ bí là ń lọ. Ó yẹ ká lè padà délé ni.
Kútọ́nù?
Kí ló tí ò sí?
Ìrọ̀ kìí sí nǹkan kan sà, mo rò pé ibi tó jìnnà tẹ́lẹ̀ ni.
Ó yá, ó yá, ó yá, wò ó dá.
Lukman! Sir, tí ni mo ṣe, sir?
Ìfẹ́ dínà ó bó gbogbo ara o, mo rọ́mọ tó dání mo fẹ́ tinú tara. Ìfẹ́ dínà ó bó gbogbo ara o, mo rọ́mọ tó dání mo fẹ́ tinú tara.
Sweet charming sugar pie, you set me burning on fire, that's no lie. I don't know how or why, but you hold on tight. Take it responding from me to you, give it a try.
You got me fired up.
Hear what a man tell you now.
Got me in the spin. You don't know the shape I'm in. You got me fired up.
My God.
Fired up. You got me fired up.
Ọ̀rẹ́ mi. Ó tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Jẹ́ ká lọ sàlẹ̀. Jẹ́ ká lọ sàlẹ̀.
Ó dà. Wo, ìwọ kò dúró dè wá síbí.
Kí n dúró síbí?
You got me fired up. Got me in the spin. You don't know the shape I'm in. You got me fired up. Ìfẹ́ dínà ó bó gbogbo ara o. Mo rọ́mọ tó dání mo fẹ́ tinú tara. Ìfẹ́ dínà ó bó gbogbo ara o. Mo rọ́mọ tó dání mo fẹ́ tinú tara.
Ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ti fẹ́ pé ọdún kan.
Ọdún kẹ̀?
Kò ju oṣù 10 sí 11 lọ.
Ó dẹ̀ fẹ́ pé ọdún kan tó ń wá wọn káàkiri fún báyìí. Ọmọ tó ti wà pẹ̀lú ọkùnrin láti ìgbà tó bá rí wọn nísìnyí, kí ló fẹ́ ṣe fún wọn?
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu ẹ̀? Odindi ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ mi. Ẹni tó gbé ọmọ láti Nàìjíríà wá síbí láì ṣe pé mo fọmọ fún, ó mọ̀ pé ó jí gbé nìyẹn ni. Pàápàá èyí tó wá pabambarì ibẹ̀ òun ni pé wọ́n tún jí mi ní mọ́tò. Mo mọ̀ pé wọ́n á ti tà yẹn náà àti àwọn àti agbakọ̀ wa wèrè tí mo ní gbà yẹn.
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ fún mi báyìí, mi ò lérò pé mo mọ̀ ọ́ rí. Ó torí pé Àkànní tèmi mọ̀, ó kì í ṣe tálákà. Àkànní tèmi mọ̀, ó ní iṣẹ́ gidi lọ́wọ́, ó dẹ̀ tún lówó lọ́wọ́. Ní ìgbà kan rí, ó máa ń kọrin ní ilé ìgbafẹ́ mi, ṣùgbọ́n inú ọjọ́ mẹ́ta yìí mi ò rí wọn mọ́. Bóyá pé ó ti gbéyàwó ni.
Àkànní tèmi ń sọ̀rọ̀ ẹ̀, ó ga, kò lára rárá.
Àkànní tèmi náà ń sọ, ó ga, kò dẹ̀ lára.
Àmọ́ Àkànní tèmi ń sọ̀rọ̀ ẹ̀ ò jàre, kò lè kọrin, kò lè kọrin o.
Báwo lẹ ṣe mọ̀ wípé Àkànní tẹ̀yin sọ kò lè kọrin?
Nítorí wípé ọkàn ẹ̀ ò balẹ̀ tó yẹn, àkòrí jájẹ. Ẹni tọ́kàn ẹ̀ bá balẹ̀ kọ́ ló máa kọrin.
Mi ò lérò wípé mo mọ̀.
Ẹ jẹ́ ká lọ sí ilé Àkànní tẹ̀yin mọ̀, ó lè jọ òun.
Tí kò bá jẹ́ kì í ṣe òun, ẹ jẹ́ wá lọ síbòmíì. Ìlú wa yìí kéré o.
Gbọ́ Bello, jẹ́ ká lọ sí ilé Àkànní tí mò ń sọ̀rọ̀ yìí.
Ozo ɖo lanmɛ na mi, wǎnyíyí ná nyɔ̌nu wɛ zɔ́n tagba e bɔ gbɔgbɔ jɛ ma sɔ́ tíin ná mi ba. Un mlɔ́ ayǐ ɖo to nukle nukún ce to zata kpɔ́n wɛ. Nɔ lɛ́ blɔ́ mi, nɔ lɛ́ blɔ́ mi, nɔ lẹ́ blɔ́ mi ɖo zan mɛ.
Ìfẹ́ dínà ó bó gbogbo ara o. Mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara. Ìfẹ́ dínà ó bó gbogbo ara o. Mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara.
Wow! You got me fired up. I don't know why you dey dengue for me.
Ibi tí mò ń sọ̀rọ̀ yìí.
Ṣé ibi ni Àkànní tiẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Wo, má jẹ́ a wulẹ̀ dára wa láàmú. Sórí Àkànní tèmi wá, kò lè gbé bí rárá rárá àti rárá.
Tó bá sọ pé kò ń ṣòun, jẹ́ kí a máa lọ.
Jẹ́ á lọ, jẹ́ á lọ.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Wàsíù. Olè! Olè, ẹ má jẹ́ ọlọ́run.
Bello. Chief Bello.
Ìrètí.
Chief Bello.
Dúnà dúnà, ṣé lóòótọ́ Àkànní tiẹ̀ ló ń gbé bí?
Ibi tọ́lọ́run yọ̀ǹda fún wa ní iṣẹ́ mọ̀ pé ẹyin ní dà kíkọ, ọmọdé ò bá sì àgbà ní dà.
Ṣé ibi ni ilé Àkànní tí ẹ ń wá?
Ó ń jọ bẹ́ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ náà ni ẹ tẹ́ mọ́ rìn. A bímọ tuntun.
Ẹ bímọ?
Àbẹ̀ní bímọ. Òun àtìyá ẹ̀ wọ́n tẹ̀ ń bẹ nínú ilé.
Kò yé mi. Àbẹ̀ní bímọ?
Àbẹ̀ní bímọ.
Ìyá ẹ̀ tún wá wà níbí?
Dáadáa báyìí. Ẹ sì jẹ́ ká wọlé. Ẹ jẹ́ ká wọlé.
Bello, jẹ́ ká
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká wọlé. Ẹ jẹ́ ká wọlé, kò ní ṣòro.
Ó bẹ́ ṣá, ó bẹ́ ṣá.
Àbẹ̀ní ọlálejò, ẹ wọlé.
Ẹ máa kú ewu ọmọ o, Madam Dubai.
Ṣebí mo sọ bẹ́ẹ̀ fún ẹjọ́ yẹn, àbí mi sọ ńgbà yẹn? Mo ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìmọ̀ ìwọ àti ọmọ ẹ̀ ni. Ìwọ wá parọ́ fèmí. O lóun lọ rajà ní Dubai, àbí bẹ́ẹ̀ kọ́? Wá wá síbí ẹ̀ ń ṣe ẹ̀kú ọwọ́ lómi.
Ẹ má bínú. Chief Bello, ẹ jókòó.
Èmi lẹ sọ di dọ̀bọ̀dìyẹ́sà.
Ẹ dáríjì wọn. Tí wọ́n bá tẹ̀ ní nǹkan kan tí wọ́n fi ṣẹ̀yìn tẹ́lẹ̀, ẹ wo nítorí ọmọ tuntun tó wáyé yìí, kẹ́ dáríjì wọn. Nǹkan ní ò sáà lè pé méjì, kí ló bí ni.
Má kúnlẹ̀ fẹ́mi o.
Ẹ dákun, ẹ má bínú, èmi náà bá wọn kúnlẹ̀.
Ṣáà bá ń gbé ọmọ ọwọ́ ẹ̀, àbí ṣé wọ́n nìkan ló lẹ́tọ̀ọ́ sí? Gbé ọmọ ọmọ mi fún mi.
Hello, bùrọ̀dá mi, ṣé dáadáa lẹ wà? Àwa ṣẹ̀ṣẹ̀ ń gbúròó ọ̀rẹ́ yín Lápò àti ìyàwó yín Àwa. Ok, but tẹ́ bá ti fẹ́ dé, ẹ ṣáà ti jẹ́ kí n gbọ́ o. Màá má bá ti máa ṣe sọ fún mọ́mì tí dádì á gbọ́.
Gbé fóònù yẹn fún mi. Gbé wá, gbé wá. Hello, Ọ̀gágun. Dádì ẹ̀ ló ń bá ẹ sọ̀rọ̀. Èmi. Alẹ́ mi ni mò ń bá ẹ sọ̀rọ̀. Ìgbà tí mo rí pé àbúrò ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ náà ni mo ní kí èmi náà ò kí ẹ. How are you? Báwo ni nǹkan? Pẹ̀lẹ́. Mo tiẹ̀ gbọ́ kinní kan. Mo gbọ́ pé o ti ń fẹ́ ọmọ kan níbẹ̀ yẹn. Àwa àbí kí ni ẹ pè é? O ti dọ̀rọ̀ dáadáa bọ̀ nìyẹn. That's nice. Ìyẹn dáa bẹ́ẹ̀, ìyẹn dáa bẹ́ẹ̀.
You never been so beautiful, and you can see my joy and pride. You can see my joy and pride for you, baby. And I see your tears. Take his hand, my baby girl, and be his wife forevermore. The time has come for you to go. Wipe your tears and never fear, 'cause I will always be right here. I will always be right here for you, baby.
Adélú ni Tọ̀míwá ti fẹ́ fẹ́yàwó ni. Òun náà ní lọ́mọ kan bẹ̀ wọ́n.
Kò ṣe kankan. Ẹ ṣe mọ, èmi fún ọ lọ́mọbìnrin, èmi náà tún mọ ọmọbìnrin fi rọ́pò ẹ̀.
Ọ̀rẹ́ Àgàgù náà, bí ìlú náà ti fẹ́ móbìnrin lọlé.
Ọ̀kùnkùn dà bẹ́ẹ̀.
Àṣàyàn yàtọ̀. Àgàgù ọmọ wálé là ń pè tiẹ̀. Tọrọ ọmọ tèmi ń padà lọlé bàbá ẹ̀ ni.
Smile, I see your tears. Take his hand, my baby girl, and be his wife forevermore. His wife, my baby girl. Time has come for you to go. Wipe your tears and never fear, 'cause I will always be right here for you. I hate to see you go. Come on, everybody. To leave and I can see love in your eyes. The sun shines brightly in your heart. You never been so beautiful, and you can see my joy and pride. You can see my joy and pride for you. I see your tears. Take his hand, my baby girl, and be his wife forevermore. The time has come for you to go.
Yo, bro. What's up, man? What's up, man? Yeah, yeah. I'ma see you guys later, all right?
Eré orí ibú.
Àṣekọ mẹ́dún.
The sun shines brightly in your heart. You never been so beautiful, and you can see my joy and pride for you. Yeah. Jésù change.
Gbogbo ara o, mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara. Ọlọ́run ọba tó dọ́kùnrin dóbìnrin, tó fún mi nífẹ̀ẹ́ tó dùn tó lárinrin, òdòdó iná tó ń dá mi lọ́rùn, arẹwà ọmọbìnrin má bá ẹ rọ̀. Ìfẹ́ dínà ó gbogbo ara o, mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara. Ìfẹ́ dínà ó gbogbo ara o, mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara. Fire. Wow! You got me fired up. I don't know why you dey dengue for me. Got me in the spin. Oh gosh, you don't know the shape I'm in. You got me fired up. My God. Yeah, ozo ɖo lanmɛ na mi. Wanyina nyɔnu wɛ zɔn tagba e bɔ gbɔgbɔ ce ma sɔ tin na mi ba. Mlɔ ayi bo to nu ke nukun ce to zata kpɔn wɛ. Nɔ lɛ blɔ mi, nɔ lɛ blɔ mi, nɔ lɛ blɔ mi ɖo zan mɛ.
Ìfẹ́ dínà ó gbogbo ara o.
Mo fẹ́.
Mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara.
Mo fẹ́.
Ìfẹ́ dínà ó gbogbo ara o.
Mo fẹ́.
Mọ̀rọ́mọ tó dání mo fẹ́ tinú tara.
Fire. Wow! You got me fired up. I don't know why you dey dengue for me. Got me in the spin. You don't know the shape I'm in. You got me fired up.
I don't know, baby. I always think of you. Get me in the spin. You don't know the shape I'm in. I'm fired up, girl. Yeah. I don't know what you do. I always think of you.
I always think of you, girl.
Got you in
my mind.
Baby, that's no
lie. Baby, that's no lie. You no go go, I no go let you go. Tell me, girl, you dey dengue for me. You no go go, I no go let you go. Tell me, girl, why you dey dengue for me? You got me in a trouble, and the fire make it double. And I say it's okay, got me love you as you you no go go, I no go let you go. Go, go. Tell me, girl, why you dey dengue for me? Fire, fire, yeah. Don't you know I'm fire? I don't know why you dey dengue for me, dengue for me. Got me in the spin. You don't know the shape I'm in. I'm fire. Girl, you no go go, I no go let you go. Wow. Tell me, girl, why you dey dengue for me? You no go go, I no go let you go. Tell me, girl, why you dey dengue for me? You got me in a trouble, and the fire make it double. And I say it's okay, got me love you as you you no go go, I no go let you go. Tell me, girl, why you dey dengue for me? You no go go,